Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló larọ́, àlùkò gangan ló lọ sùn, lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ètò wa Ojúmọ́ Aláyọ̀, ètò máa mú wá fún yín ní gbogbo àárọ̀ lójoojúmọ́. À ń kí yín wípé ẹ kú ọdún, ẹ sì kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé àti lẹ́ẹ̀mí lágbára ṣe Lódùmarè. Gbogbo ẹni tẹ́ jẹ́ mùmìnì àti mùmìnì náà dodo ni à ń fi àkókò yìí kí, àti gbogbo ẹni tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà pátápátá tó ń tí àwọn èèyàn pátápátá tẹ̀ ń wò wá ní ilẹ̀ wa ń bí àti lóòkè òkun, à ń kí wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, báríkà de sálà. Láàárọ̀ tòní, ẹ kúkú ti mọ̀ wípé tá bá ti wá bẹ́ẹ̀ yẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ tó ń dábàá ti balẹ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ ti mọ̀ wípé ètò Ojúmọ́ Aláyọ̀ náà la mú wá fún yín. Àwọn ìròyìn la máa kà fún yín láwọn labala labala wa, tá sì máa ṣí àwọn ìròyìn ọ̀hún fún yín, tá sì máa yànnà rẹ̀ bákan náà. Láàárọ̀ tòní, a ti tún kó àwọn ìròyìn ọ̀hún dé ní dìbà bó ṣe yẹ ká máa kó wọn wá. Àmọ́ ká tó wọnú kíka ìròyìn ọ̀hún, ẹ máa rí wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ òtún sí ń bí lónìí. Iṣẹ́ ìwádìí kan òun ni bàbá lọ ṣe o, àmọ́ wọn ò ní pẹ́ tí wọn yóò fi dé lónìí gan. Ẹ rí wọn tọ́lọ̀ bá pé ẹ máa rí wọn dáadáa, torí pé bàbá lọ ṣiṣẹ́ ìwádìí kan tí ó ṣe pàtàkì tẹ́ pé ẹ̀yin fúnra yín tẹ́ bá máa padà rí wọn, ẹ ó gbádùn wọn dáadáa. Àmọ́ láàárọ̀ tòní, à ń fi àkókò ìrọ̀ gbogbo ẹ̀yin pátápátá tí ẹ̀ ń wò wá lórí ìkànnì yìí wípé kẹ́ máa tẹ̀lé wa lórí ìkànnì wa torí YouTube, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ subscribe síbẹ̀, ìyẹn ẹ tẹ notification bell tó wà ń bẹ̀, ẹ tẹ option all láti máa rí gbogbo àwọn ètò pátápátá tàbá ti ń ṣe lórí ìkànnì yìí. Ẹ má tún gbàgbé ńkọ́ pé lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ gbìyànjú àti like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn, tó yẹ pé kí ni ẹ má dájẹ́ ètò yìí. Lórí ti Instagram wa náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má wàá gbàgbé ńkọ́ ìpè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ̀ ń kẹ́lẹ́jọ ẹ̀rọ mọ́ àwọn máwòmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ọ̀gẹ̀lẹ̀ máa já sí tó pé ìpolówó ọjà báyìí ṣóun gan-an làgùnmọ̀wọ̀. Ní báyìí, ẹ jẹ́ lọ lónìí sàn án sínú àwọn kókó ìròyìn èyí tí a mú wá fún yín fún tàárọ̀ tòní. Àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo. Ta ló ń pariwo lé lórí? Wọ́n ń pariwo lé Tinubu lórí ni. Wọ́n pé lórí wípé wọ́n mú Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ nígbà tó bá gorí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ. Ó ti yìnbọn fún ààrẹ lẹ́sẹ̀. Àwọn ló sọ yìí, àwọn ọmọ Nàìjíríà, Tinubu ló sọ eléyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìyanṣẹ́lódì àwọn àjọ ASUU, àwọn òṣìṣẹ́ mọ̀nàmọ́ná. Àwọn òṣìṣẹ́ mọ̀nàmọ́ná ti ń ké tantan wípé ẹ wo ṣebépo lẹ́ẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà ní báyìí, ẹ̀ tiẹ̀ tí wá ní níná mọ́. Ìròyìn yẹn ló ń ké tantan láàárọ̀ tòní. Ìròyìn míì tó tún wà lọ́wọ́ tèmi lónìí òun ni ó sọ wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí ètò ìdìbò yìí tó máa wáyé nínú ọ̀sẹ̀ yìí, ẹni tó ń ṣe Adeleke ó ti tako ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Oyètọ́lá, wípé ọkọ̀ abẹ́yẹfò Olúwadà ìbò ló wà tóun tí àwọn Àmọ̀tẹ́kùn tó ń lò báṣubàṣu fún ètò òṣèlú. Ẹ wo ìròyìn yẹn, ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ tòní. Ìròyìn míì tó tún bẹ lọ́wọ́ mi láàárọ̀ tòní ló tún ké tuntun wípé ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀ etí yín mélòó? A ṣáà ti dámọ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ajínigbé kan ló sọ fún ẹnìkan tó jí gbé tó ẹ̀ṣẹ̀ fi sílẹ̀ Wípé wò ó, ṣẹ́rí ọmọ Nàìjíríà á fi dàn yín débi wípé ẹ̀ẹ́rì kíni ẹ̀ẹ́rì màbo kàtá yóò máa bọ́ nínú yín báyìí ṣoṣo. Ìròyìn yẹn a máa kà á fún yín láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, ṣe rántí àwọn kan tí wọ́n jí gbé ní inú ọkọ̀ ojú irin, ìyẹn lójúnà irin sí Kaduna sí Àbújá? Wọ́n ní pé owó tó tó bíi 800 mílíọ̀nù náírà làwọn táwí yìí ti san kó di pé wọ́n tú wọ́n lẹ̀. Àwọn mélòó ló túlẹ̀? Ìròyìn yẹn ẹ gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, àwọn kókó ìròyìn òun láti mú wá fún yín láàárọ̀ tòní yẹn. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó wa, ìyẹn ti YouTube, ti Facebook wa, Instagram wa bákan náà pẹ̀lú. Ẹ má gbàgbé láti kọ nọ́mbà wa sílẹ̀ kẹ́sì pè wá láti bá a sọ̀rọ̀ fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ jẹ́ ká lọ sókè náà ná, tá bá padà dé a máa ka ìròyìn fún yín dáadáa.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Sábàlá ìkejì èyí tí a ti máa ka ìròyìn ọ̀hún fún yín lónìí sàn án. Mo kí n pé ẹ káàbọ̀, ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ tòní, níbi tá a ti máa ka gbogbo àwọn ìròyìn ọ̀hún fún yín dáadáa. Ẹ wò ó, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa mú látòrí ìròyìn àkọ́kọ́ èyí tí máa mú wá fún yín fún tàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní òun ló ń pé wò ó, Tinubu ó ti yìnbọn fún ààrẹ lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ wípé ìwọ lọ mọ ẹni tí ń ṣe Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò díje pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí. Àwọn ló sọ bẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà lọ́kùn wí bẹ́ẹ̀ o, tó ń sọ fún ẹni tó ń jẹ́ olóyè Bọ́lá Ahmed Tinubu, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Jagaban, tó sì jẹ́ ọmọ oyè lábẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023. Ọmọ Nàìjíríà ló pariwo síta wípé báwo ni ó ṣe máa lọ mú ẹni tó ṣe Kashim Shettima ọ̀hún, tó ti gbàgbé wípé Kashim Shettima mùsùlùmí ni, ìwọ fún ààrẹ tó jẹ́ tó ń lọ fún ipò ọ̀hún mùsùlùmí nìwọ náà. Ó ní wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wo, àwọn ò tiẹ̀ nígbà rárá ni wípé kí ààrẹ ẹni tí ó ń ṣe ọmọ òye sí ipò ààrẹ ọ̀hún, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, kí ó mú ẹni tó ń ṣe Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò jọ dupò díje sí ipò ààrẹ ní ọdún tó ń bọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, olóyè Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ léde síta ní ọjọ́ Sunday èyí tó kọjá wípé òun kọ́ òun ti mú ẹni tí ń ṣe Kashim Shettima ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì òun nínú ipò òǹdùpọ̀ ààrẹ èyí tí òun yóò dù ní ọdún tó ń bọ̀ lábẹ́ òṣèlú APC. A gbọ́ wípé Bọ́lá Ahmed Tinubu ọ̀hún òun ló sọ̀rọ̀ ọ̀hún jáde nígbà tó lọ ṣe ìkíni kú ọdún sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹni tó ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari ní ọjọ́ Sunday, ìyẹn ní àná. Àmọ́ ọ̀rọ̀ wọ̀nyí ni a gbọ́ wípé àwọn kan kò tiẹ̀ dùn mọ́ ọ́nú rárá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Kashim Shettima ọ̀hún ni a gbọ́ wípé ó ti jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Borno bí ẹ̀ẹ̀mejì nígbà kan rí. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, Kashim Shettima ọ̀hún ló tún jẹ́ sẹ́nẹ́tọ̀ èyí tó ń ṣojú ibì kan ní ìpínlẹ̀ Borno ọ̀hún Ní báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí ní ilé aṣòfin èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní báyìí, àwọn tó wájú ọmọ Nàìjíríà tó wá ń pariwo wípé ṣé Kashim Shettima tí ó mú yìí tó jẹ́ wípé kì í gbọ́ràn sí ẹni tó bá jẹ́ ààrẹ lẹ́nu. Wọ́n ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn náà ká padà sí nígbà tí ẹni tó ń ṣe ààrẹ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, ìyẹn ààrẹ àná Goodluck Jonathan, tí ìyẹn sọ fún Kashim Shettima wípé kó má jẹ́ kí àwọn ọmọ tó jẹ́ ọmọ iléèwé ọ̀hún nígbà yẹn, kó má jẹ́ kí wọ́n ṣe ìdánwò WAEC, ṣùgbọ́n tó gbà tí ò gbà, tó sì fi àáké kọ́rí. Lẹ́yìn èyí tó jẹ́ pé wọ́n padà kó àwọn ọmọ ẹ̀ lọ, àwọn ọmọ táwọn pè ní Chibok Girls. Àwọn èèyàn wọ́n ti nàka àléébù sí apá abẹ̀yẹn. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ṣé Kashim Shettima tẹ́ pé lórí rẹ̀ gan-an ni ìjínigbé ti pọ̀ jù ní ìpínlẹ̀ Borno ọ̀hún. Wọ́n ní wípé ní báyìí o, àwọn ò tiẹ̀ nígbà ní, bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò kúkú mọ̀ wípé àwọn yóò dìbò fún Àtíkù tàbí káwọn dìbò fún ẹni tí ń jẹ́ Peter Obi. Ọ̀rọ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ fún tàárọ̀ tòní. Ṣùgbọ́n ẹ kúkú mọ̀ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ṣùgbọ́n lẹ́yìn yẹn kọ́, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn ẹ̀kejì èyí tí mo mú wá fún yín láàárọ̀ tòní. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì òun ló kí tuntun wípé ṣèbí ẹkún rí ẹ̀ ń rí ẹ̀rí pòrà tẹ́lẹ̀, tẹ̀sìn rí náà lò díẹ̀díẹ̀. Ní báyìí nǹkan ẹ̀ tí ẹ̀ wá ní iná rárá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àfikúnlẹ̀dùn márùn-ún àṣàánú wa mà ní. Ẹ má tẹ̀ bá gbàgbé, àwọn àjọ ASUU, àwọn ló ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti oṣù kejì nínú ọdún yìí. A gbọ́ wípé àwọn àjọ ọ̀hún ni ó jẹ́ pé àwọn àti ìjọba wọ́n ti ń ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ báyìí ni ó ti ń lulẹ̀ pẹ̀ ló ń lulẹ̀ pì, tó sì jẹ́ wípé ìjọba kò lulẹ̀ dá wọn lóhùn tàbí kó wo sà ibi tí ó yẹ kí wọ́n dá wọn lóhùn sí. Wọ́n ní pé àwọn kan tó wá jẹ́ òṣìṣẹ́ fún àjọ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ni wọ́n ti ń pariwo síta báyìí wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, àwọn yóò sì bẹ̀rẹ̀ ìpolongo wípé láyé ńkọ́, àwọn ò ní gbà wípé kí ìjọba kí wọ́n fi àwọn ọmọ sílẹ̀ nílé kó má lọ sí ilé ìwé. A gbọ́ wípé àwọn àjọ ọ̀hún ni à ń pè ní National Union of Electricity Employees, ìyẹn NUEE, tí wọ́n sọ wípé àwọn ò ní gbà àfi kí àwọn ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tí àwọn ò sì ní tan iná níbi kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́ wípé ọ̀rọ̀ ọ̀hún jáde nínú àtẹ̀jáde kan èyí tí ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ ọ̀hún fọwọ́ sí, ìyẹn Joe Ajaero, tí ó wípé ó dùn òun lọ́kàn púpọ̀, wípé ó sì jẹ́ ohun ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìjọba àpapọ̀ kò tiẹ̀ rí sí bí àwọn tó jẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ifáfitì tòun tí àwọn tí ò kì í ṣe olùkọ́ nílé ẹ̀kọ́ ifáfitì ọ̀hún, tó fi dórí àwọn ti poli, tòun ti ibi tí wọ́n ti ń kọ́ ìmọ̀ ẹ̀kọ́ nípa ti olùkọ́, ìyẹn College of Education, tó yẹ pé gbogbo wọn ni wọ́n fẹ́ ń daṣẹ́ sílẹ̀ tí ìjọba ò sì rí tiwọn wò. Ṣùgbọ́n pé ìjọba wọ́n jókòó tí ohun tí ó ń ṣe ọdún 2023 yìí tá à ń pè ní ètò ìdìbò ọdún 2023, tó yẹ pé ìyẹn gan ni wọ́n wá gbámú, ṣùgbọ́n tí wọ́n fi ti ètò èyí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ sílẹ̀. Wọ́n ní báyìí tí ìjọba bá tètè gbé ìgbésẹ̀, kó má jẹ́ wípé ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò dẹnu kọlẹ̀ pátápátá ni. Wọ́n á ní báyìí ńkọ́, àwọn ti dúró digbí láti dúró di ìgbà tí àjọ tí ń ṣe NLC, yẹn Nigeria Labour Congress, yóò sọ̀rọ̀ jáde wípé ńkọ́ àwọn ti fẹ́ ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn, wípé ní ìjọ ẹ̀gan àwọn yóò sì dìde. Nínú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n wá ń bẹ ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari pẹ̀lú ẹni tí ń ṣe mínísítà fún ètò ẹ̀kọ́ láti dìde fúyà rí sí bí gbogbo ọ̀rọ̀ ọ̀hún ṣe dojúrú, láti tètè dá àwọn tó jẹ́ òṣìṣẹ́ àti olùkọ́ gíga nílé ẹ̀kọ́ gíga ifáfitì. Ọ̀rọ̀ ọ̀hún ló ń pariwo tọ̀tọ̀ wípé ṣèbí iná, ṣèbí epo òun lẹ̀ rírà, tó bá yá ẹ̀ ní rí ná mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí wípé kí ni bí ìjọba kò ṣe dá àwọn ASUU lóhùn. Ìròyìn míì tó tún wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tèmi ló ń ké tọ̀tọ̀, ló ń pariwo bí ẹni tí ń ṣe ọmọ òye sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ òṣèlú People's Democratic Party ti ṣe nàka àléébù tako ẹni tí ń ṣe gómìnà Oyètọ́lá lábẹ́ òṣèlú All Progressives Congress lórí wípé bí wọn kò ṣe rí àwọn tó jẹ́ ọkọ̀ òfurufú pẹ̀lú bí ó ṣe ń lo Àmọ̀tẹ́kùn ní ìlòkulò. Ìròyìn ọ̀hún ló léde wípé ní ìgbà kan, ìgbà tí wọ́n ń ṣe ohun tó ń pè ní governorship debate ẹ̀ tí ó jẹ́ ìtàkùrọ̀sọ láàrin àwọn tó jẹ́ ọmọ òye sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ní ẹni tí a mọ̀ Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, ní ọjọ́ Sunday àná ni ó ti sọ̀rọ̀ gba ẹni tó jẹ́ Gbóyèga Oyètọ́lá lórí wípé ìlòkulò ló ń lo àwọn tí wọ́n pè ní Àmọ̀tẹ́kùn ọ̀hún. Ó ní pé ó ń lò wọ́n fún gẹ́gẹ́ bí fún torí tòṣèlú ni, kò lò wọ́n láti rí sí ohun tó jẹ́ ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ó tẹ̀síwájú wípé Tẹ́ bá wò dáadáa, káwo sàásùn, ẹ bèrè lọ́wọ́ gómìnà Oyètọ́lá wípé níbo ni ó gbé ọkọ̀ bàálù èyí tó ń fò ní ìpínlẹ̀ ọ̀hún tó yẹ kí ó máa rí sí ètò ààbò, níbo ló gbé sí, níbo ni bàálù ọ̀hún wà? Ó wá tẹ̀síwájú náà rẹ̀ sẹ́yìn pé tóun bá di gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, òun yóò rí wípé òun rí sí dídá ọlọ́pàá ìpínlẹ̀ kalẹ̀ sílẹ̀. Òun máa rí wípé wọ́n dá ọlọ́pàá ọ̀hún sílẹ̀. Òun tẹ̀ bá gbàgbé, nígbà tóun ṣe sẹ́nítọ̀ nígbà kan rí, òun tiẹ̀ ti kọ́ sínú ìwé tóun sì gbé kalẹ̀ níwájú ilé ìgbìmọ̀ aṣòfin wípé òun fẹ́ kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé kọ̀ ló padà bọ́ sí. Ó ní pé ṣùgbọ́n tóun bá di gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, onígbọ̀n wọ́n bá tẹ̀ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, àmọ́ òun sì máa wí pé òun gbìyànjú tòun láti ran àwọn tó jẹ́ ọlọ́pàá tí ìjọba àpapọ̀ lọ́wọ́ nípa fífún wọn ní ìbọn, nípa fífún wọn ní mọ́tò àtàwọn nǹkan míì èyí tí yóò jẹ́ kí iṣẹ́ wọn lè ní ìyanjú tàbí kó lè ṣiṣẹ́ dáadáa. Ó tẹ̀síwájú náà rẹ̀ wípé òun yóò rí pé òun tún tẹ̀síwájú nínú ṣíṣe àwọn ohun amáyédẹrùn, òun yóò tún gba àwọn èèyàn púpọ̀ sínú ikọ̀ Àmọ̀tẹ́kùn tóun yóò sì rí pé wọ́n kọ́ wọn ní àwọn ohun tó yẹ kọ́ kọ́ wọn dáadáa, wípé wọ́n gíríndí, wọ́n sì lè jà fún ẹ̀tọ́ àwọn èèyàn láti dúró bá àwọn agbésùnmọ̀mí jà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó wá jẹ́ Oyètọ́lá nígbà tí yẹn yóò máa dá lóhùn, ẹni tí Oyètọ́lá ọ̀hún ti ṣe ọmọ oyè sí ipò gómìnà tó sì jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà sọ̀rọ̀. Ó ní pé lóòótọ́ ni ẹlikọ́pítà ọ̀hún ṣì wà, ṣùgbọ́n ẹlikọ́pítà ọ̀hún ti bàjẹ́ láti bí ọdún 5 sẹ́yìn, tó sì jẹ́ pé owó tó tó bíi ọgọ́rùn-ún, ìyẹn $300,000, òun ni àwọn fẹ́ fi tún ọkọ̀ ọ̀hún ṣe. Wọ́n á ní fún ìdí èyí àwọn ti pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan táwọn ò sì rí tirẹ̀ rò mọ́. Ó ní pé ó ṣeé ṣe ó jẹ́ pé àwọn yóò tà gbẹ̀yìn ni láti fi ra ìmíì, nítorí pé ohun tó bàjẹ́ ń bẹ̀ àti iye táwọn fẹ́ ná síbẹ̀ ó ti pọ̀ jù púpọ̀ púpọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, torí pé èmi ò mọ tán yín sọ̀rọ̀ lọ́wọ́ púpọ̀. Ẹ mọ̀ wípé èmi mo máa mẹ́nu dá níbẹ̀ yẹn ná. Ìròyìn yẹn ló ń pariwo wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke ó sọ̀rọ̀ tako Oyètọ́lá lórí ohun tó ń ṣe ẹlikọ́pítà tòun ti lílo Àmọ̀tẹ́kùn fún ti òṣèlú nìkan. Ìròyìn míì tó tún balẹ̀ sọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló jáde láti inú ìwé ìròyìn The Punch tó ń pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá o, etí yín mélòó, ìkìlọ̀ rèé, àní ìkìlọ̀ rèé, àwọn tó jẹ́ Fúlàní darandaran pààyàn-pààyàn tó jẹ́ Fúlàní ajínigbé yìí, wọ́n ti sọ̀rọ̀ jáde, wọ́n ti fi ọ̀rọ̀ léde báyìí wípé ṣe pé kí ni wípé àwọn yóò rí wípé àwọn fìdán ọmọ Yorùbá dáadáa débi pé ẹ̀mí yóò fẹ́ bọ́ lẹ́nu wọn pátápátá. Ẹnìkan tí a mọ̀ sí Bíọ́dún Nẹ̀jọ́ tí àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún tó jí gbé ní ojúnà kan ní ìpínlẹ̀ kan ní a gbọ́ wípé ní ìpínlẹ̀ Ìjẹ̀ṣà Iṣu, ní ojúnà Ìjẹ̀ṣà Iṣu ní Ìkólé ni wọ́n ti jí òun gbé níbi ọwọ́ aago 4:30 ni wọ́n ti jí gbé ní oṣù kẹta sẹ́yìn yìí ní ọjọ́ 14 ni a gbọ́ wípé wọ́n jí gbé. Ẹni tó ń ṣe Bíọ́dún ọ̀hún ló wá sọ̀rọ̀ jáde wípé nígbà tí àwọn ajínigbé ọ̀hún jí òun gbé, níṣẹ́ ni wọ́n sọ fún mi pé ṣe bí ọmọ Yorùbá lòun, ẹ̀hẹ́n, ọmọ Yorùbá tó jẹ́ ìgan òun ló wá kó ẹ sí yọ́yọ́, ló kó ẹ sí wàhálà. Ṣèbí òun náà wà lára àwọn tó ń bú sí bàbá, ó wà lára àwọn tó ń bú ààrẹ Muhammadu Buhari, ó wà lára àwọn tó ń bú àwa Fúlàní. Fún ìdí èyí, àwa tá a jẹ́ Fúlàní láti ìlú Nìjẹ̀ àtàwọn ìlú míì láti parapọ̀ báyìí láti di àwọn ajínigbé. Ní báyìí a máa rí pé ají ogun yín gbé tán pátápátá láti gbowó lọ́wọ́ yín tán pátápátá ni. Wọ́n ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa fọ́ oríṣiríṣi ibì kan lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n fọ́ ibi tí ọgbà ẹ̀wọ̀n Kùjé, wọ́n ti ṣe àwọn iṣẹ́ míì. Ó ní pé àwọn ajínigbé pé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé lóòótọ́ àwọn ọlọ́pàá wá sí ibi tí nígbà tí wọ́n gbé òun, ní pé torí pé inú ọkọ̀ kan ni wọ́n ti jí òun gbé. Lẹ́yìn ìgbà tó jí òun gbé inú ọkọ̀ ọ̀hún, ó ní pé àwọn ọlọ́pàá wá lóòótọ́, àmọ́ tòsí táwọn sì wà pẹ̀lú àwọn ọlọ́pàá ọ̀hún nígbà àwọn ò tí jìnnà síra wọn, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọn ò tiẹ̀ mọ̀ bí ibẹ̀ làwọn wà tó pé ipò bòmíì làwọn gbà lọ. Ó ní pé tí ọlọ́pàá bá yẹ kí wọ́n pọ̀ dáadáa ni wípé ó ṣeé ṣe káwọn ọlọ́pàá rí àwọn kí wọ́n sì gba ọ̀hún sílẹ̀. Àmọ́ ó ní pé nínú mọ́tò ìgbà tó ń wa mọ́tò ọ̀hún kó di pé wọ́n jí òun gbé, ó ní àtọmọbìnrin kékeré kan lòún wà ń bẹ̀. Ó ní pé lóòótọ́, ó ní wọn fọ́ ọkọ ọmọ náà, wọ́n sì ń fún lóúnjẹ dáadáa. Ó ní àmọ́ òun ojoojúmọ́ ni wọ́n ń nà òun. Kódà ó ní pé wọ́n ṣe òun ṣíba ṣìbò tó fi jẹ́ pé wọ́n sọ òun sínú àwọn tó ń pè ní ìjà lọ lójoojúmọ́ báyìí ni wọ́n mú. Kódà wọn fún òun ní omi mu fún gbogbo ìgbà tó òun lò pẹ̀lú wọn. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Lẹ́yìn ìgbà yìí, ó ní wípé owó tó tó bíi ₦30 million, ìyẹn 30 mílíọ̀nù, òun ló bẹ̀ lọ́wọ́ ẹbí òun wípé kí òun san, ṣùgbọ́n tí wọ́n bẹ̀ tó bẹ̀ wọ́n tó lè fún wọn ní bíi mílíọ̀nù 2.5 náírà. Ó ní pé kódà ó fẹ́ dàbí ẹni wípé àwọn kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n sọ pé iye báyìí lè gbọ́dọ̀ mú wá láàrin ọ̀sẹ̀ yìí, iye báyìí lè gbọ́dọ̀ mú wá láàrin oṣù yìí. Ó dà pé wọ́n ṣiṣẹ́ lórí ohun tó ń pè ní tájẹ̀tì. Ó dà pé wọ́n ní ìwọ̀n iye tó gbọ́dọ̀ kó sílẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Ìròyìn ẹ̀ pọ̀ láàárọ̀ tèmi tó ń sọ wípé àwọn agbébọn, àwọn ajínigbé, wọ́n ti ṣèlérí láti rí wípé àwọn fi ìyà tó tọ́ jẹ àwọn ọmọ Yorùbá, látàrí wípé wọ́n nípa ọmọ Yorùbá wọ́n bú sí bàbá. Ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní ló ń sọ wípé àwọn kan tí wọ́n jí gbé lójúnà irin Kaduna sí Àbújá ni wọ́n ti san owó tó tó bíi 100 mílíọ̀nù 8 fún àwọn ajínigbé ó tún lè fi èèyàn bíi 7 sílẹ̀. Tí ẹ bá gbàgbé, àwọn kan ni wọ́n jí gbé lójúnà irin, ìyẹn nínú ọkọ̀ irin kan lójúnà Kaduna sí Àbújá, tí wọ́n sì kó wọn lọ, tí wọ́n sì fi wọ́n sílẹ̀. A gbọ́ wípé àwọn kan tí wọ́n ń pè ní ISWAP sọ pé àwọn làwọn jí wọn gbé. A gbọ́ pé àwọn kan tí wọ́n ń pè ní Darul Islam sọ pé àwọn làwọn jí wọn gbé. Àtọ́júṣiríṣi àwọn míì wọ́n sọ pé àwọn làwọn jí wọn gbé. Ṣùgbọ́n ní báyìí báyìí, a gbọ́ wípé wọ́n ti fi wọ́n sílẹ̀ lẹ́yìn ìgbà tí ẹnì kọ̀ọ̀kan wọn san 100 mílíọ̀nù kọ̀ọ̀kan níye. Àmọ́ tó jẹ́ pé ẹni tí ń ṣe òyìnbó Pakistan nìkan, ìyẹn san 200 million naira, ìyẹn 200 mílíọ̀nù náírà ni ó san ní iye. A gbọ́ wípé nínú nígbà tí wọ́n san owó ọ̀hún ni wọ́n tó fi wọ́n sílẹ̀. Ọ̀rọ̀ yìí wọ́n jáde láti ẹnu ẹni tí ń ṣe igbákejì àti abẹnusọ fún Gumi, ìyẹn Túkọ̀ Màmú, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún náà léde. Lẹ́yìn èyí, a gbọ́ wípé àwọn tí wọ́n fi sílẹ̀ ọ̀hún náà ni Muhammadu Dayabu Paki, Bọ́sẹ̀dé Olúwarótìmí, Abubakar Zubairu, Alhassan Sule, Sadiq Ango, Abdullahi Aliyu Usman àti Muhammad Abuza Afazi tí ń ṣe ọmọ ìlú Pakistan ọ̀hún. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé níṣe ni àwọn tó jẹ́ ẹbí àwọn tó jí gbé ọ̀hún tí ẹ̀ ti mọ́kàn kúrò wípé ìjọba lè ràn wọ́n lọ́wọ́, kódà wọ́n ti wulẹ̀ di ara wọn mú wípé àwọn yóò san owó náà. Ó ní pọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn ẹbí àwọn tà láti lè yọ wọ́n jáde kí wọ́n sì lè san owó tó tó 100 mílíọ̀nù ọ̀hún. Wọ́n wá tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún, nìkan nínú àwọn tí wọ́n jí gbé ọ̀hún sọ wípé ẹ wò ó, ṣe rí àwọn tí wọ́n jí àwọn gbé yìí gan ni wọ́n tún lọ ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé o. Ó ní ní ìgbà tí wọ́n lọ ṣe ìkọlù ọ̀hún, níbi wọ́n ti wọ́n nígbà tí wọ́n kó àwọn tí wọ́n kó àwọn tí wọ́n lọ ṣe àwọn tí wọ́n lọ kó jáde, àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún, wọ́n kó wọn wá sí ibùgbé ibi tí àwọn wà, tí wọ́n sì ń dunnú, tí wọ́n sì ń jó, èyí tó fi hàn wípé àwọn tí wọ́n jí àwọn gbé ní ojúnà Kùjé yìí, ní ojúnà Kaduna sí Àbújá yìí, àwọn gan-an ni wọ́n lọ ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Jẹ́ ẹnìkan tó tún wá jẹ́ ọ̀gá àgbà fún UBEB ní ìpínlẹ̀ Àbújá tí wọ́n jí gbé náà, ìyẹn Dr. Hasan Sulaiman, òun náà sọ wípé ojú tòun náà rí púpọ̀ púpọ̀ lọ́rọ̀. Ó ní pé ojoojúmọ́ báyìí lòun máa fi ń gbàdúrà, tóun sì ń gbàdúrà wípé kọ́lọ̀ má jẹ́ kí ẹni tó súnmọ́ òun kí ó fojú kan irú nǹkan bẹ́ẹ̀. Kódà ọ̀rọ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ fún tàárọ̀ tòní, àní lè rí jù báyìí lọ ní apá ìròyìn èyí tí a mú wá fún yín. Ẹ jẹ́ kí a máa lọ sókè lọ́hùn náà, tá a bá padà dé, a máa yànnà àwọn ìròyìn èyí tí a ti kà fún yín.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá níbi iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jèrè.
Káàbọ̀ padà sí abala ibi tá a ti máa yànnà gbogbo rẹ̀ fún yín. Orúkọ tèmi ò tí ì yí padà, Sọ́ní Sodiq Abẹ́nú náà lórúkọ tèmi. Ètò tó ń lọ lọ́wọ́ náà sì ni Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lápá bíbà yìí láti máa yànnàná gbogbo àwọn tá a ti mú wá fún yín lórí ètò fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìròyìn àkọ́kọ́ èyí tí mo nà ń bẹ̀ fún yín, tí mo sì kà dáadáa fún yín, tó jẹ́ pé a máa yànnà ẹ̀ báyìí. Òun ló ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo tuntun wípé ẹni tí ń ṣe Tinubu lórí wípé ó mú ẹni tí ń ṣe Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò jọ dupò díje gẹ́gẹ́ bí igbákejì Sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó ti yìnbọn fún ara rẹ̀ lẹ́sẹ̀. Kí ló fa ọ̀rọ̀ wọ̀nyí táwọn kan sọ síta? Ṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ni wọ́n ń wò, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ni wọ́n ń gbọ́. Kódà ẹlòmíì, nǹkan tí ẹlòmíì ti sọ láti bí 20 ọdún sẹ́yìn, wọ́n sì rántí dáadáa. Bí àpẹẹrẹ, nígbà míì táwọn kan máa ti gba bàbá Ìyábọ̀, ẹni tí ń ṣe Ọbásanjọ́, nǹkan báyìí ó da. Àwọn kan máa ní pé ṣé wọn pé nígbà báyìí báyìí ó ṣe báyìí báyìí. Àwọn kan náà á mú ti Buhari pé nígbà tó wà láyé ológun, àìgbà yẹn kò dẹrùn. Àwọn kan á mú tẹlòmíì, wọn á sọ jáde. Bí àpẹẹrẹ, àwọn kan tí wọ́n tó jẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n tún sọ̀rọ̀ lórí ẹni tí ń ṣe Kashim Shettima ọ̀hún, lórí wípé bí kò ṣe gbọ́ràn sẹ́ni tí ń ṣe ààrẹ Jonathan lẹ́nu nígbà kan bá gbọ́ pé tígbà ààrẹ Jonathan jẹ́ ààrẹ àná fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Kashim Shettima ọ̀hún náà ni a gbọ́ pé òun náà tún jẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Borno. Kashim Shettima ọ̀hún ni a tún gbọ́ wípé ó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ibì kan ní táwọn sí Borno Central District ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní báyìí, àwọn kan sọ pé àkọ́kọ́ ohun tó kọ́kọ́ mú jáde ni pé Tinubu mùsùlùmí ni, Kashim Shettima náà mùsùlùmí lòun náà. Kò yẹ kí ó jẹ́ mùsùlùmí àti mùsùlùmí ni wọn yóò jọ máa díje du ipò gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí ohun tí àwọn kan sọ tó jẹ́ ọmọ Nàìjíríà. Àwọn kan ní pé tẹ́ bá wo apá àwọn PDP dáadáa, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni wọ́n mú. Apá Labour Party náà, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà mú láti rí pé gbogbo ẹ̀yẹ kí ni ó tán ọmọ Nàìjíríà lọ́rùn. Àmọ́ ẹni tó wá jẹ́ Tinubu ní pé òun ò lè tẹ́ ìfẹ́ inú àwọn ọmọ Nàìjíríà tán, àfi dandan gbọ̀n ẹni tí ọkàn òun mú òun ni Kashim Shettima. Àwọn kan sọ pé Kashim Shettima ọ̀hún, nígbà tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, ìgbà yẹn gan-an ni àwọn tó jẹ́ Boko Haram ọ̀hún ṣe ọṣẹ́ tó le jù, tí wọ́n sì gbé àwọn ọmọ Chibok tí wọ́n tó bí 100 bíi 4 níye tí wọ́n gbé wọn lọ. Fún gbogbo àwọn tí wọ́n ṣe ìrántí ìròyìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn gan ò tí ì dé tán, tó jẹ́ pé a sì gbọ́ pé bí ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn ní ìkan ni wọ́n sì dé tó tún gbọ́mọ dání gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn wọ́n sì wà ń bẹ̀ tẹ́ pé wọn ò tí ì dé. Lóòótọ́ ọ̀pọ̀ wọn ti wà nílé, ṣùgbọ́n díẹ̀ ni wọ́n sì wà lọ́hùn tẹ́ pé àwọn ajínigbé yìí tó jẹ́ àwọn Boko Haram yìí, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Àwọn kan ní pé àìgbọ́ràn sí ààrẹ Jonathan lẹ́nu òun ló fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún sí Kashim Shettima ní ìpínlẹ̀ Borno, tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ ló wá forí kó ìmí wàhálà tó ṣẹlẹ̀ náà. Àwọn kan tẹ̀ ní pé nígbà tó jẹ́ wípé ẹni tí ń ṣe Kashim Shettima ọ̀hún ni Tinubu ti mú, ó tán, kò sí wàhálà, àwọn máa lọ ṣe kí ni, àwọn máa lọ jókòó, àwọn máa lọ wo pinnu lọ́kàn ara wọn nínú ẹgbẹ́ táwọn máa dìbò fún ni, bóyá PDP ni o àbí Labour Party, àwọn máa fi ẹgbẹ́ APC sílẹ̀. Ṣe káwọn ò kí ń fẹ́ ká máa sọ̀rọ̀ púpọ̀ nípa òṣèlú bí, àmọ́ ohun tó ṣe pàtàkì tí a fẹ́ mú òun ni pé nígbà tí àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo tuntun tipẹ́tipẹ́ wípé kí Tinubu kó rí pé ẹni tí yóò jẹ́ Kìrìsìtẹ́nì òun ni yóò mú, kò mú ẹni tí yóò jẹ́ Kìrìsìtẹ́nì òun, mùsùlùmí ni ìròyìn sọ pé ń sìn pé ó mú. Àwọn kan wá ń sọ nínú ọ̀rọ̀ wọn pé ó túmọ̀ sí pé tí Tinubu bá tiẹ̀ di ààrẹ, ó jẹ́ kó má máa gbọ́ràn sí àwọn lẹ́nu. Ṣe wá rí ìdí tó jẹ́ pé gẹ́gẹ́ bí òṣèlú olóṣèlú, ó pọn dandan nígbà míì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ká máa gbọ́ràn sí àwọn tó jẹ́ àwọn ọmọ Nàìjíríà lẹ́nu, tó jẹ́ pé ìgbọ́ràn wọn nígbà gbígbọ́ràn sí wọn lẹ́nu nígbà míì ó gbé wa lọ sí ibi tó jẹ́ pé yóò pọ̀ jọjọ. Ẹ já lọ sínú ìròyìn míì èyí tá a mú wá fún yín fún tàárọ̀ tòní. Lórí ti ọ̀rọ̀ ASUU, àwọn kan tó jẹ́ òṣìṣẹ́ tó jẹ́ pé òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná ni wọ́n ṣe, wọ́n sọ wípé àwọn ò tí wọ́n tó bá yá àwọn ọmọ Nàìjíríà ò tẹ̀lé níná, tó pé àwọn yóò bọ́ta ṣe ìwọ́de fi ṣe ìfẹ̀hónú hàn wípé kí ìjọba tètè dá àwọn tí ó jẹ́ àwọn òṣìṣẹ́ yìí lóhùn. Orílẹ̀-èdè Nàìjíríà máa kọrí tó jẹ́ wípé a máa gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ sápá kan, a máa jókòó ti òṣèlú. À ń sọ pé kò sówó tá máa san fún àwọn tó jẹ́ olùkọ́ nílẹ̀ ẹ̀kọ́ gíga yìí, àmọ́ gbọ́ àlà à ń ra fọ́ọ̀mù mílíọ̀nù ₦100 million per candidate, ₦100 million òun làwọn olóṣèlú wa fi ń ra fọ́ọ̀mù. Níbo ni gbogbo wọn ti rí owó yẹn? Ìyẹn lápá bẹ̀yẹn náà, a ní fẹ́ wọnú bí wọ́n ṣe rówó, àwọn òmò yẹn kò kàn wá. Àmọ́ àwọn ọmọ yìí tó jẹ́ àwọn mẹ̀kúnnù, àwọn ló sì wà nílé jù, tẹ́ pé wọn ò tiẹ̀ rí ibì kankan lọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn ìwà jàǹdùkú, àwọn ìwà páńlé míì tó jẹ́ pé kò yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúàbí, látàrí wípé kíni, látàrí wípé wọn ò sí ní ilé ìwé. Àti ẹ̀rí bí àmì wípé ìjọba tiẹ̀ fẹ́ dá àwọn tó jẹ́ òṣìṣẹ́ yìí lóhùn. Gbogbo èyí dẹ̀ ń dùn wá, ó dẹ̀ ń dùn àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ ló tún dìde. Àjọ NSS kọ́ dìde pé àwọn tó bá yẹ àwọn sì máa ṣe ìfẹ̀hónú àti ìwọ́de. Àwọn àjọ kan tó ń rí sí iná mọ̀nàmọ́ná, àwọn náà ti dìde báyìí pé àwọn ò ní gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀ ń wò yìí tó jẹ́ àjọ tó ń rí sí iná mọ̀nàmọ́ná yìí, àwọn náà tó jẹ́ òṣìṣẹ́ mọ̀nàmọ́ná yìí, àwọn náà ní ọmọ nílé ẹ̀kọ́ gíga tó pé inú tiwọn náà lè dùn. Táwọn lè ba dìde, àwọn lòmíràn á dìde, àwọn kan á dìde, àwọn kan á dìde. Tó bá yá, gbogbo àwọn ẹ̀ka pátápátá lórí Nàìjíríà á dìde sí ọ̀rọ̀ yìí. Tí gbogbo ẹ̀ka bá dìde sórí ọ̀rọ̀ yìí, ó túmọ̀ sí pé kí ni? Blackout, Nigeria is down yẹn. Ọ̀rọ̀ epo la ṣe ń sọ pé ààrẹ epo rà, ààrẹ epo rà. Tẹ́ bá lọ sí ní Àbújá ń sìn, ìròyìn fi léde wípé epo ti di ₦250. ₦250 ló ń tẹ epo jálá kan báyìí. Àwọn ibì kan ní ìpínlẹ̀ Èkó wọ́n ń tà ní ₦200. Síbẹ̀síbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Abẹ́òkúta tí mo wà láàárọ̀ láàárọ̀, mi ń bọ̀ níbi iṣẹ́ láàárọ̀, mi ń bọ̀ ní stúdíò láàárọ̀ yìí, wàhálà ni mo kojú pé ní pé a rí ọkọ̀ tó máa gbé wa wá. Ìdí ni pé kí ni? Kò sí epo. Owó mọ́tò, owó epo, gbogbo ẹ̀ tí wàá lọ, ó ti gbé lórí. Àwọn ìjọba wọ́n sì ṣe nǹkan kan sórí ẹ̀. Táwọn máa lọ sọ́bọ̀, wọ́n máa di ẹ̀bi lé àwọn nǹkan lórí. Ohun tí ẹ kọ́ jókòó kọ́ mójútó, wọ́n á máa di ẹ̀bi lé àwọn èèyàn lórí. Àsìkò tá a máa dẹ̀bi léèyàn lórí ti kọjá. Àsìkò àti mójútó àwọn ọ̀rọ̀ òun la wà yìí. Àwọn àjọ kan ló dìde sọ pé àwọn dìde báyìí o, àwọn máa wí pé àwọn ò gbà àfìgbà tí ìjọba bá ṣe ìdáhùn sí ohun tí àwọn tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìfàfitì pé àwọn fẹ́. Tẹ́gbẹ́ bá ìwé kì í ṣe àwọn olùkọ́ ìfàfitì nìkan ni àwọn náà wà ní ìyanṣẹ́lódì. Àwọn nǹkan tó wà ní kọ́lẹ́jì, àwọn nǹkan tó wà ní pólí, àgbàpọ̀ àwọn nǹkan tẹ̀ ti wọlé padà, ṣùgbọ́n kò ń ṣe gbogbo wọn náà ni wọ́n wọlé padà. Ìyẹn bẹ̀rẹ̀ àwògídégbé. Ẹ jẹ́ ká bọ́ sí ìmíì fún tààrọ̀ tèmi, èyí tí a mú wá fún yín tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ Yorùbá. Àwọn agbébọn kan ni wọ́n jí arákùnrin kan gbé tí a mọ orúkọ ẹ̀ sí Abíọ́dún Mẹ́jọ. A gbọ́ pé wọ́n jí gbé ní ibì kan èyí tí wọ́n ń pè ní Ìkọ́lé Ìjẹ̀ṣà Iṣu. Ìgbà tí wọ́n jí arákùnrin yìí gbé, ó tiẹ̀ ní pé ìgbà tó ń lọ lọ́nà kọ́kọ́ gbé ọmọbìnrin kan, ọmọ kékeré kan, gbà díẹ̀ tí ẹ̀ gbé débi báyìí báyìí o, kò jẹ́ pé wàhálà máa náwó mọ́tò. Ó ní pé Ṣàdé lọ dá mọ́tò òun dúró, àwọn agbébọn òun tó bí mẹ́fà níye tó sì fà òun lọ nínú igbó lọ òun àtọmọ òun. Ó ní pé ojoojúmọ́ ló máa ń lu òun o, àlùbara ni, ṣùgbọ́n wọn ò fọwọ́ kan ọmọ yẹn. Wọ́n ní pé ṣèbí ìwọ Yorùbá nìwọ, ìwọ Yorùbá ọ̀dẹ̀ yìí, ṣèbí ìwọ wà lára àwọn tó ń bú bàbá wa sí bàbá. Ní báyìí àwa tá a jẹ́ Fúlàní láti àwọn ìpínlẹ̀ wọn dárúkọ Niger àti àwọn ìlú mi bíi méjì kan wípé àwọn ti wà gedegbe báyìí ní ilẹ̀ wa Nàìjíríà. Àwọn ń kọ́ iṣẹ́ ìjínigbé làwọn yàn láàyò ń tàwọn. Àwọn máa jí àwọn ọmọ Yorùbá gbé, àwọn dẹ̀ máa gba owó tó tó owó níye lọ́wọ́ wọn ni. Ó ní pé àkókò tó ń wà níbẹ̀, ó ní pé àwọn máa ń rìn mọ́júmọ́ ni. Ó ní pé ìgbà tó bá fẹ́ fi hàn pé káwọn sùn síbì kan, wípé ibi tó máa fún sí kóun lọ sùn sí, ìgbà míì ó lè jó òun sínú ìjà lọ, tíjà lọ máa jẹ òun báyìí. Ó ní pé ojú ò rí tó. Nínú arákùnrin ló wá jẹ́ ká mọ̀ wípé àwọn agbébọn yìí, àwọn ajínigbé yìí sọ wípé àwọn máa jẹ́ kí ojú àwọn Yorùbá rí màbọ̀, wípé àwọn máa rí pé àwọn fi imú wa àwọn fi dánrin. Ṣé ní ohun tá à ń sọ, ẹ̀yin adarí wa, gbogbo ẹ̀yin gómìnà gómìnà nílẹ̀ Yorùbá pátápátá, ṣe ti gbọ́ nǹkan tá à ń sọ báyìí? Ohun tí à ń sọ láti lẹ̀ láti gbẹ̀yìn pé àwọn tó jẹ́ àwọn agbébọn yẹn, àwọn tó jẹ́ ajínigbé yìí, wọ́n ní nǹkan kan lọ́kàn. Ẹ jẹ́ kí a dìde fúyà ká bá wọn jà. Àwọn àmọ̀tẹ́kùn wa, ẹ fún wọn ní ìbọn tó tó, ẹ gba àwọn èèyàn sínú àmọ̀tẹ́kùn, jẹ́ kó pọ̀ dáadáa, tó jẹ́ pé wọ́n máa wà ní checkpoint, àwọn ojúnà ojúnà, àwọn ẹnubodè máa wà ńbẹ̀, nítorí pé àwọn agbébọn wọn lè máa ṣọṣẹ́ mọ́. Ẹ jẹ́ kí a dẹ̀gbọ́n, ẹ jẹ́ ká dẹ̀gbọ́n, ká kó jìnnì ìdìbò wọn. Téèyàn tó bá rí agbébọn kan tó bá rí gbé ẹsẹ̀kẹsẹ̀, kán dájọ́ fún lẹ́sẹ̀kẹsẹ̀, kó jẹ́ pé kó máa sọ di ọdún 5, ọdún 6, tó bá yá wá ní pé kó máa lọ, kò ń ṣe agbébọn. Kò yẹ kí lè máa wáyé. Nísìnyí àwọn agbébọn wọ́n ti mọ̀ pé nǹkan táwọn bá ṣe àṣegbè ni.
Nínú ọ̀rọ̀ arákùnrin yìí tó jẹ́ Abíọ́dún, ń sọ wípé dàgbẹ́ ni pé wọ́n ní àwọn ọ̀gá sọ pé àwọn ọ̀gá kan ti ẹ̀ pé wọ́n bá òun sọ̀rọ̀ wípé iṣẹ́ òun lòún ṣe. Wọ́n sọ pé ìwọ lówó lọ́wọ́ àbí ìwọ ní mọ́tò, wípé ó nà pé àwọn kan fún wọn ní target wípé ìwọ̀n iye tó gbọ́dọ̀ máa mú wa ilé. Àwọn tó jẹ́ Fúlàní yẹn tó jẹ́ ọ̀gá wọn fún wọn ní target ìwọ̀n iye tó gbọ́dọ̀ máa san láàrin ọ̀sẹ̀ kan tàbí láàrin oṣù kan. Nísìnyí ìgbà tó wọ́n fún wọn target pé ibà ìlọ́kọ́ ló máa kó wá orí ìta wa ọmọ Yorùbá, wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Yorùbá àwa la máa ń ṣiṣẹ́ jù, à ń ṣiṣẹ́ dáadáa, a dẹ̀ kàwé, Ọlọ́run dẹ̀ máa ń bùkún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà tí pọ̀pọ̀lọpọ̀ nínú wa lẹ́ pé ó máa ń lówó lọ́wọ́. Kẹ́lò máa lò lọ́wọ́ tó máa pẹ̀ sí máa ta nǹkan ọ̀nù ẹ̀ ní ẹ̀, ó máa wọ mílíọ̀nù lọ́nà náírà. Arákùnrin sọ pé gbogbo nǹkan òun ní òun àwọn ẹbí òun fẹ́ẹ́ ta tán kọ́ lè fi san owó wípé kọ́ fi yòówù jáde. Ó ní ìgbà táwọn àwọn ẹ̀gbọ́n òun tún débẹ̀, wọ́n tún nà òun báyìí, wọ́n tún nà àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀, wọ́n tún nà òun lẹ́gbàá, kódà wọ́n fẹ́ pa wọ́n díẹ̀ ló kù. Ṣé ẹ̀ ń ráyé? Ìyà yìí pọ̀, fìtìnà tí yìí ti pọ̀ jù. Ìjọ ògùn la fẹ́ bọ́ nínú òkú ẹrú yìí. Òkú ẹrú lèmi kẹlẹ́ sí o. Àfi tá a fúnra wa, tá a bá dìde fúnra wa, tá a ní pé a fẹ́ mọ́, ó tó gẹ́. Àwọn gómìnà wa, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tètè gbé ìgbésẹ̀. Àwọn àtìláàwí yìí díẹ̀ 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 wọ́n ń pọ̀ sí nìyẹn o. Díẹ̀ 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 wọ́n máa wọ ìlú ìletò sí ìletò, ilé sí ilé. Kẹ́ tó mọ̀, wọ́n máa ti wà ní gbogbo àyíká. Kò ní sẹ́ni tó ní fẹ́ jí gbé mọ́ tán o. Nísìnyí bí wọ́n bá wọ ọ̀kadà, wàhálà, gbogbo mọ́tò, wàhálà, òun wa mọ́tò di tiẹ̀, ogun. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ̀yin gómìnà gómìnà nílẹ̀ Yorùbá, gbogbo yín ẹ jókòó papọ̀, ẹ ṣàpérò, ẹ jókòó, ẹ fi òye gbé, ẹ pe àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ọ̀gá ọ̀gá nínú tó jẹ́ ọ̀gá ọ̀gá, ẹ jókòó, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n nílò láti máa ṣe ètò ààbò fún àwọn èèyàn. Àwọn atajẹ́ ọmọ Yorùbá náà, ẹ jẹ́ káwọn náà ká máa wà ní ojú alákọ̀ọ́fin sọ́rí báyìí. Ẹni tá a bá mọ̀ pé a mọ̀ rí àbí àrírí ní àgbègbè wa, ẹ jẹ́ kí a tètè pé àbí kí a tètè fi ẹjọ́ rẹ̀ ká fi sun àwọn agbófinró tàbí bóyá ọba ìlú wa ni, wọ́n lè tètè gbé ìgbésẹ̀ lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ jẹ́ ká tún wo ìròyìn míì èyí tí ó yẹ kí a tún yànnàná fún tàárọ̀ tòní. Òun ló ní ṣe pẹ̀lú tí àwọn agbébọn kan tí wọ́n san 100 mílíọ̀nù 8. Àwọn agbébọn yìí ni a gbọ́ wípé wọ́n ti jí wọn gbé láti bí oṣù kẹta sẹ́yìn, tí wọ́n sì ń béèrè owó iyebíye lọ́wọ́ ìjọba. Wọ́n náà agbébọn yìí bákan náà ni wọ́n tún lọ já ẹgbàá àwọn kùjì tó tún kó àwọn èèyàn wálé. Ṣé wàá rí wípé ọ̀rọ̀ yìí ó ń bá mo kó mo rò bọ̀? Àwọn agbébọn yìí wọn ò tiẹ̀ wá bẹ̀rù mọ́, wọn ò tiẹ̀ wá nífòyà mọ́, wọn ò bẹ̀rù pé a ní àwọn tó ń pè ní ẹ̀ṣọ́ aláàbò. Iṣẹ́ aláàbò lójú tí wọn kò jẹ́ kankan mọ́. Ọ̀rọ̀ kan tí sẹ́nétọ̀ kan sọ, ìyẹn Ahmed Lawan, nígbà tó lọ ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n tó já yẹn, ó sọ wípé àwọn tí ó jẹ́ àwọn agbébọn yìí wọn ò lè ṣàdédé wọ bíbà yìí láì sí wípé ó ní ọwọ́ kan ààbò sínú, ọwọ́ kan èèyàn kan tó wà níbẹ̀ nínú. Ṣe rí pé ọ̀rọ̀ tí gbogbo aṣtẹ́lì gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe rò náà ló ṣe máa ń jẹ́. Tó pé agbébọn lè ṣàdédé wọ inú àwọn ibì kan tó jẹ́ pé strategic places láì ṣe pé àwọn tó wà nínú ibẹ̀ gangan wọ́n mọ̀ pa ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tó ń CCTV camera, kí ló tó fi lè tiẹ̀ lè mú ojú èèyàn bíi méjì sí mẹ́ta láàrin wọn. Tó bá mú ìkan nínú àwọn agbébọn lè ní ẹ̀ ní gbọ̀n kankan mọ́ lórí rẹ̀. Lórí àwọn tí a sọ pé wọ́n jí gbé tí wọ́n san mílíọ̀nù bíi 800 náírà ni ó jẹ́ wípé gbogbo wọn pátápátá àwọn ẹbí wọn ti ń bẹ ìjọba látijọ́ yìí, ṣùgbọ́n táwọn bí wọn sọ pé ìjọba ò tiẹ̀ dáhùn, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn ti gbọ́kàn kúrò lórí tìjọba o. Ní báyìí àwọn tí ń wá owó fúnra ara àwọn káwọn táwọn máa fi san gba àwọn èèyàn wọn sílẹ̀. Ẹ bá gbọ́ pé ẹni tó ń ṣe òyìnbó Pakistan kan tí wọ́n máa gbà tó máa fi yẹn sílẹ̀, 200 million lọ́gbà lọ́wọ́ yẹn. Àwọn yòókù tó jẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n gba bí i 100 million naira lọ́wọ́ wọn. Ọlọ́run ló mọ nǹkan tí àwọn ẹbí wọn dojú kọ, Ọlọ́run ló mọ iye owó táwọn ẹbí wọn ti san láti gbà wọ́n sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbébọn ajínigbé tó ń jí èèyàn gbé yìí ni wọ́n ní àwọn bàbá àṣẹlẹ̀ kan tó jẹ́ pé àwọn gan-an ni wọ́n sọ pé iye báyìí ló gbọ́dọ̀ san, tó jẹ́ pé àwọn náà á máa jà fita fita fita. Wọ́n sì sọ pé àwọn ajínigbé yìí Wípé nígbàkigbà tó máa jíyàn gbé, tó bá ti gbowó, inú wọn máa ń dùn ní. Àgàgbà tó lọ ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé, wọ́n ní ṣe ni wọ́n padà wálé tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, tó ń jó, tí wọ́n ń dùn, torí pé kí n tó wọ́n ti ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n kan, ìyẹn Kùjé. Ìgbà wo gan-an ní wàhálà tó ń ti ìdààmú lórí agbébọn agbésùmọ̀mí máa tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Ìgbìyànjú tẹ̀lé o, bá ṣe ń pàkan báyìí, òun nìkan rú jáde. Bàbá pàkan lè ní ìmí àti dìde, tá a bá pàkan lè ní ìmí àti dìde. Agbébọn bí agbébọn lọ́hùn, ó ti ń pọ̀ jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò wa, agbára ti wà lọ́wọ́ yín báyìí o, ó ti kàn yín báyìí. Ẹ dìde fúyà àti iṣẹ́ yín. Ẹ rí pé ẹ mú àwọn tó jẹ́ agbébọn tòun tí ajínigbé balẹ̀. Wọ́n jẹ́ pé kẹ́ mú wọn tán, kẹ́ wá fi wọ́n lẹ̀, kẹ́ mú tán nígbà ẹ̀gbọ́n lọ sí kóòtù lójoojúmọ́. Ẹ̀ní wọ́n ti àjọ ẹ̀ kọ́ ẹlòmíì, agbébọn míì tí wọ́n kọ́ ọ̀dọ́ ẹ̀ tí wọ́n kọ́ lábí ọdún bíi 5 sẹ́yìn, tẹ́ mú wọn rí kankan ṣe sí. Ẹ̀yin adájọ́ wa náà, tẹ́ bá ti mọ̀ pé ẹnì yìí báyìí ni, lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ bá ti ń ṣe àwọn instant judgement fún àwọn tó jẹ́ agbébọn àbí àwọn ọ̀daràn yìí, ẹ máa rí pé àwọn náà wọ́n máa sá nínú ìwà ọ̀daràn tó ń wù yìí. Wọn agbébọn yìí, wọn ò lè pọ̀ lójúmọ́ tí wọ́n ní kó pààyàn kó gbowó. Ìgbà náà lè débi kan kó pààyàn 10, kó pààyàn 20 lọ. Kí ló dé? Ṣé wọn ń wáyé la wá sí Nàìjíríà? Ẹ má yẹ káwọn èèyàn bẹ́ẹ̀ sì máa sá kúrò Nàìjíríà. Lọ́tún pé bá sá kúrò Nàìjíríà tán, ẹ ká ló máa kù. Ó dà, ẹ jẹ́ á máa ṣẹ́nuró ní apá ibi tí a ti yànnà gbogbo àwọn ìròyìn èyí tí a mú wá fún yín ní orí ètò wa lónìí, Ojúmọ́ Aláyọ̀. Mo lérò wípé ẹ rí nǹkan kan àbí míì mú jáde lórí ètò wa fún tòní. Ẹ má gbàgbé láti máa fi àwọn ohun tẹ́yin náà lérò, àbí ohun tó tẹ́yin náà fi èrò lé lórí, àbí ohun tó ń dùn ẹ̀yin náà lọ́kàn, tàbí ohun tí ẹ rí nípa ètò yìí, tàbí ohun tí a ti sọ sí abẹ́ comment section wa lórí Facebook wa, lórí ti Instagram wa, tàbí lórí ti YouTube wa. Lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fi èròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé láti pòlówó wa fún ìpolówó ọjà. Ẹ máa rí nọ́mbà kan tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ pè wá. Àǹfààní wà fún yín láti gbé ìpolówó ọjà yín wá. Ó dáa, eléyìí la máa fi máa ṣe ìlọ fún ti àárọ̀ tòní. Sọ́ní Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi. Mo ń kí gbóyin ẹ̀yin mùmìnì àti mùmìnì náà òdodo wípé àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé tí dìgbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.